Kan gbà lọ́wọ́ ẹ̀, not now.
Kí ló ń gbà lọ́wọ́ ẹ̀? Kí ló gbà?
Láyé ìgbà tí nígbà Paso ìgbà tó ń fi píìnì mú ṣòkòtò lọ sẹ́kọ̀ọ́, ó ń pọ́n Paso lé.
Kí ló gbà?
Àmọ́ ń sì tọ́ ipa àti wá gbé àti replace ẹ̀ ń sìn pẹ̀lú 3 naira.
Ṣojú yín ló ti mú píìnì. Ṣẹ́ra àwọn
Àti replace ẹ̀ ń sìn, àti replace ẹ̀ báyìí.
Ṣẹ́ra àwọn fans Paso, ẹ dúró. Ṣẹ́ra àwọn fans Paso, ṣẹ́ra àwọn fans Paso, inú mi dùn pé èmi nìkan kọ́ ló ń ta sí wọn gbòòrò ń sìn. Are you getting me? Àwọn tó jẹ́ fans Taye Currency, they are very tush, they are very, I don't know. Bóyá ká mú
Ẹ̀yin èèyàn mi, ẹ máa lọ sórí Facebook wa o, Lágẹ̀lú FM.
ẹni sùúrù, bóyá ká mú láti bí bàbá wa Adéwálé Àyùbá, ẹ worú àwọn fans tó ní bẹ́yẹn bẹ́yẹn bẹ́yẹn, category yẹn ni màá ka àwọn fans Taye Currency sí. But tó bá débi Paso, are you getting me? Gbogbo àwọn èèyàn ló máa ń pè wọ́n tout. Sorry for using that statement online. I mean, on here.
Ọwọ́ ṣe tout mọ́ báyìí pẹ̀lú ẹni
Èmi ò mọ̀, èmi ò mọ̀ ọ̀rọ̀ Táyé lè.
Màá clarify yẹn, màá clarify, má worry.
Gbogbo nǹkan tó ń ṣe online ní gbogbo ayé ń rí, wọ́n dẹ̀ ní sùúrù tó. Are you getting me? Nísìnyí wọ́n á fire back on them, wọn ò lè sọ̀rọ̀ mọ́.
Ẹ sọ kankan lẹ́ẹ̀kan nígbà tí wọ́n ń sọ̀rọ̀, torí àwọn oníròyìn ó ta sí mi létí.
Pé Pé
Nígbà tán ní Paso ṣe, kí lẹ sọ pé ó ṣe ná?
58.
Lọ́dún yìí.
Àmọ́ ní tó bá di November, November.
Yóò ṣe. 58.
Aláàmà pé kò lè bí Táyé ní.
Ẹ no, age yẹn ni. Ẹ̀yin wá sọ nǹkan kan, ẹ ní line àbí kí lẹ sọ?
Online, kí ni mo pè?
Ìgbà tán sọ pé yóò ṣe 58.
Àwọn wọn dà online o, wọn sọ online.
Yeah, mo sọ online now. Mo fẹ́, no, mo fẹ́ throw questions wọn pé ṣé truly, ṣé Paso ti pé 58 ni?
Ah, ẹ mọ̀ pé tí ẹ bá ń jẹun tó da, ẹ bá wo Wàsíù Àyìndé sìn sẹ́gẹ̀t, tí ẹ bá wo K1 sìn, K1 now going to 68, K1 sì rí bí ọmọ 30.
Ọ̀rọ̀ jẹ́ nǹkan tó ń dá kọ́ mò ń sọ.
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù.
No, it's a straight question.
Àwọn ẹbí question ẹni sùúrù.
Ṣó ti pé?
Ẹ sá ní sùúrù sìn, tó bá di November sìn, ọ̀gá tiwa ní Paso tá à ń tẹ̀lé a pé 58 gẹ́gẹ́. Nígbà tó ọmọ tó bá sì jẹ́ ẹni tó bá ń jẹun tó da sẹ́gbọ́n sìn, ọmọ 30 years nígbà mi ẹ̀rọ pé 15 years ni Paso máa ṣe 58 tó dẹ̀ clear.
Ṣé Táyé ò jẹ nǹkan tó dáa àbí àbí ṣé Táyé gan jọ ọmọ 50 years bẹ́ẹ̀ yẹn?
Àwọn Ẹni pé question yẹn ló bá yí báyìí.
Hello, hello, tá a bá fẹ́ sọ̀rọ̀ lórí yẹn gan, Táyé tún wá dúró gan, ó dúró dáadáa.
ọ̀rọ̀
Ah, with that age, 50 years, kí Táyé Currency rí bẹ́ẹ̀ yẹn, ìgbà tí Paso jẹ́ 50 years, ṣé bó ṣe rí nìyẹn? Bọ́ ẹ kúrò lórí yẹn, yẹn kọ́ mo fẹ́ sọ.
Ṣùgbọ́n ẹ dúró, ẹ má ti kúrò ńbẹ̀.
Now,
Ṣé ẹ̀yin ò believe pé Paso ti 58 àbí?
Mi ò believe o. Reason tí mi ò ṣe believe ni, before God and man, my brother, mi ò ń gbọ́ fújì o. Are you getting me? But due to the I mean, based on my job, irú iṣẹ́ táwa ń ṣe, I'm used to a lot of them, a lot of them. Kò sẹ́ni tí ó mọ̀ mí náà láàrin wọn. Are you getting me?
Yeah.
Okay, ah ah, ẹ bá mi mú bí sẹ́, mi ò fẹ́ miss nǹkan kan, ẹ mú again.
Age Age, ẹ̀yin ẹlẹ́yìn ò believe pé Paso ti 58.
Ok, mo ti rántí nǹkan tí mo fẹ́ sọ now. Ìgbà tí Wàsíù Àlàbí Pasuma àti